Gbogbo nǹkan tí Ọlọ́run bá ṣe fún yàn, ó nídìí ọpẹ́, ó sì nídìí kí èèyàn tó bá wà ń bí nǹkan kan, jẹ́ ká mọ̀ pé wà ń bẹ̀. Má jẹ́ ẹni tí àwọn èèyàn ó tí wọ́n ó regret pé àwọn ṣe ní nínú system kan. Jẹ́ ẹni táwọn èèyàn ó máa dúpẹ́ pé, "Ah, mo dúpẹ́ pé mo ní lágbájá nínú system mi." Má jẹ́ ẹni tí wọ́n máa ṣàbámọ̀ tó máa regret pé, "Ah, kí ni lágbájá mọ̀ mí sí, àbí kí ni mo ní lágbájá sínú system tí mo lò yìí?" Àwọn èèyàn, ìgbà tí máa wá ń bá wọn yẹn, wọ́n máa ń nídìí kan lẹ́ni tí wọ́n ò ní tí wọ́n ò fi dúpẹ́ ìgbà táwọn wà. Kódà kó jẹ́ gba ìgbà kejì táwọn fẹ́ rí náà ní ìgbà nǹkan tí máa dùn yàn, ìbànújẹ́. Àwọn kan náà ni wọ́n wà pẹ̀lú yàn nínú ìgbà ìbànújẹ́. Níjọ́ tí gbàǹjẹ́ bá dé, tó bá wà lọ tán, jẹ́ ẹni táwọn èèyàn máa dúpẹ́ pé, ah, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nígbà tí nǹkan, nígbà tọ́rọ̀ ìbànújẹ́ dé, ọ̀pọ̀lọpọ̀ kí lágbájá ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi. Sì jẹ́ ẹni tí wọ́n máa dúpẹ́ pé, ah, nígbà tọ́rọ̀ dùnú dé, ọ̀pọ̀lọpọ̀ kí mo ní lágbájá ni Ọlọ́run fi jẹ́ kí n ní àṣeyọrí rẹ̀. Níbi ni mò ń lọ, mo ń lọ sọ́dọ̀ ẹni tí gbogbo ayé ń dámọ̀ léèyàn rẹ̀, àfihàn burúkú nìkan ni ò ní dámọ̀ léèyàn rẹ̀. Tálẹ́ni náà? Ẹni náà ni Professor Ishaq Ọlánrewájú Olóyèdè, former VC University of Ìlọrin. Lónìí ni wọ́n di former registrar fún JAMB ní Nàìjíríà. Lónìí, kò sí nǹkan tí kì í ní ọjọ́ tí yóò dópin. Mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí Ọlọ́run ṣe ń bá wọn báyìí wọ́n bọ̀ ti pẹ́. Ibi gíga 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 lórí máa ń gbé wọn sí, torí àwọn náà wọ́n yàtọ̀ nínú ìwà. Professor Olóyèdé, wọ́n yàtọ̀ nínú ìwà. Ìwà wọn, ìwà tó strange ni. Àwọn èèyàn ò ní fọkàn sí irú ìwà yẹn lásìkò yìí mọ́. Kò sẹ́ni tó fọkàn sí pé irú ìwà dáadáa báyẹn ẹnìkan lè ní nínú àsìkò yìí mọ́. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ wọn lọ lẹ́nu mi nísìn, ẹ mọ̀ pé tí mò ń sọ ń pa wọn pẹ̀lú pé irú ìwà wọn yẹn ò fi bẹ́ẹ̀ sí nínú ìgbà tá à ń lò yìí mọ́. Àwọn tán nírú ìwà yẹn ti lọ. Àwọn tán nírú ìwà wọn, á máa sọ ọ̀rọ̀ àwọn Murtala Muhammad, ọlọ́mọba wa kẹ́ wọn. Á máa sọ̀rọ̀ àwọn Tafawa Balewa, àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn sọ̀rọ̀ nílẹ̀ lẹ́yìn bíi Yar'Adua. Àwọn tí wọ́n nírú ìwà yẹn nìyẹn, ìwà kí èèyàn jẹ́ ẹni tó wà trustful, ẹni tí kì í ṣe àmúlùmọ́là, ẹni tí sì ṣe àgàbàgebè. Tẹ́ bá gbé sórí nǹkan kan, tó bá jẹ́ adarí nǹkan kan, ẹ máa bá a lẹ́ni tí ẹ wò pé, ah, ṣé ìwọ tún àwọn ìwà wọn ará jọ̀hún ni wọ́n tún wù yìí? Ìwà wọn ará jọ̀hún Ọlọ́run ṣe fún Olóyèdè. Ta ni Professor Ishaq Ọlárẹ̀wájú Olóyèdè? Ta ni ta la lè pè wọ́n? Because gbogbo èèyàn náà kọ́ ló mọ̀ ẹ́ tà ń wí. Ta ni? Èèyàn kan ní tí wọ́n Ọlọ́run kádàrá pé wọ́n bí wọn ní ọjọ́ 10 oṣù kẹwàá 1954, ọjọ́ 10 oṣù kẹwàá 1954. Bàbá yìí jẹ́ àmì fún ìní akíkanjú, àmì kíyàn làkíkanjú àti ìyànjú ní bàbá yìí, àti ìní ẹ̀mí ìṣe papọ̀ mọ́ ìṣedédé tó ní ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Akin, ìyànjú àti ìlẹ́mìí ìṣedédé papọ̀ mọ́ n tó ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Mo fẹ́ gbèrò yẹn wọn wá fẹ́ni tí ẹ pé àkọ́kọ́ gbà ní tóun fẹ́ mọ ẹni tán pè bẹ́ẹ̀, tàbí tí ò tẹ̀ tí mọ̀ wọn rárá, àbí tó ti mọ̀ wọ́n gan tí ò mọ irú ẹni tán jẹ́. Wọ́n jẹ́ ẹni tí ó ní akíkanjú àti ìyànjú tó ní ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ká ṣayé ká sì rí bí Ọlọ́run ṣe pàṣẹ pé kéèyàn rí gangan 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 gangan. Tani tọ́lọ́run ní bára bismillahir rahim. Ọlọ́run ní ọ̀sán àwọn takùlá akọ̀tọ̀kọ̀tì akọ̀tọ̀kọ̀tì yẹn, mo bá lára wọn. Ẹ bẹ̀rù Ọlọ́run ní òdodo bó ṣe kẹ́ ẹ bẹ̀rù ẹ̀, mo bá lára wọn. Kọjá pé ìbẹ̀rù Ọlọ́run yẹn yóò gbélékè ẹ̀mí rẹ̀, ó wà lára Professor Olóyèdè lórí gbogbo ibi tí ẹ̀ bá ti bára yẹn. Kódà gbogbo àwọn ètò kan táwọn èèyàn bá fọkàn sí pé eléyìí ètò ayé ni, Ètò ayé ni o, wọ́n ran kan kan báyàn lórí bẹ̀rù Ọlọ́run. Professor Olóyèdé, gbogbo ètò ayé tí wọ́n gbé wọn síbẹ̀, ìwà rí, ìbẹ̀rù Ọlọ́run òun náà lò yẹnyẹn bẹ́ẹ̀. Wàláì, wàláì, wàláì. Nǹkan tá a sì ń wí tí mò ń ròyìn yìí níwà wọn yìí, ó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tí pẹ́ gan, ó ti bẹ̀rẹ̀ ti pẹ́ níbi àwọn ètò tọ́lọ́run fi wọ́n ṣalámójútó rẹ̀ níbi gbogbo ipò tó bá wà, gbogbo ipò tó lè bá wà ló ti pẹ́ tán ti wà lórí bẹ̀rù Ọlọ́run. Wàláì, wàláì. Láti kékeré gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nígbà tó wà ní àsìkò ìkẹ́kọ̀ọ́ náà, àti gẹ́gẹ́ bí ìjẹ́ alámòjútó fún àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ wọn nígbà náà ní MSS, gẹ́gẹ́ bí olùkọ́ tàbí olùmójútó àwọn olùkọ́ tí wọ́n jẹ́ director of academic planning nígbà náà, náà ti ń hu àwọn ìwà ìbẹ̀rù Ọlọ́run yìí bọ̀ tó fi di ọ̀rọ̀ DVC admin, DVC acad, kó tún wá fi padà di ọ̀rọ̀ fíìsì gangan, DVC admin, DVC acad, tó tún wá fi di fíìsì gangan fún University of Ilorin. Ìwà ìbẹ̀rù Ọlọ́run yìí náà sàn hùbọ̀. Èyí tí wọ́n padà ń parí lẹ́nu yìí, á di registrar JAMB yìí, òun bẹ̀rẹ̀ ní August 1, August 1, 2016. Òun ni President Muhammadu Buhari ló yàn wọ́n ní registrar JAMB lákọ̀ọ́kọ́. Òní yìí, 31st July yìí, 31st July tàwa lónìí, yóò wá jẹ́ kó jẹ́ ọdún 10 gẹ́gẹ́, 10 years gẹ́gẹ́ tí wọ́n lò lórí àga registrar JAMB ní Nàìjíríà. Torí wọ́n tún tún wọn yàn ní 2021 again fún sáà ẹlẹ́ẹ̀kejì tí ń jẹ́ ọdún márùn márùn méjì náà wà ló bẹ́ẹ̀, tó ní ìwà ń jẹ́ 10 years gẹ́gẹ́ lónìí. Wọ́n ti lò 5 years mi báyìí. Kí ló wá fà á tó fi jẹ́ pé yíyan wọn tí wọ́n yàn wọ́n yẹn ní registrar JAMB yẹn ó wá di ẹ̀ẹ̀mejì? Tí wọ́n yàn wọ́n lákọ̀ọ́kọ́ tí wọ́n lò 5 years wọn tán, ta ní Muhammadu Buhari ló yàn wọ́n yẹn. Kí ló fà á tó fi jẹ́ pé wọ́n tún tún wọn yẹn lẹ́lẹ́kejì tí wọ́n fi wá ń parí lónìí ìṣàwà yìí? Kí ló fà á? Kò sí nǹkan kan tó jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ bí ó ṣe àwọn àṣeyọrí àtàwọn àtúnṣe àwọn nǹkan kan tó ṣe pé láti ọjọ́ tó ti pẹ́ nìkan yẹn ti dàrú, tó ṣe pé nígbà táwọn wá débẹ̀, ó wá jọ ìjọba Nàìjíríà lójú pé ah, ṣé àbá ń pidán ni eléyìí, ó yẹ kó tún lọ lẹ́ẹ̀kejì o. JAMB tó ń ṣe Nàìjíríà yẹn, tó ń ṣe Nàìjíríà yẹn, ó bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ JAMB ní 1978. 1978 ní JAMB bẹ̀rẹ̀ ní Nàìjíríà, 78, 78, títí títí tó fi wá di ọdún tí wọ́n yan Professor Ishaq Olóyèdè yìí ní 2016 yẹn. Tá a fẹ́ kà láti 78 yẹn so sí àsìkò yìí, àmọ́ kan tó lé ní 40 ọdún. Láti 1978, ó ti lé ní 40 ọdún tí JAMB ti wà, 40 years. Láti gbogbo ọdún tá à ń sọ yẹn, 40 years yẹn, ọ́fíìsì JAMB kò remit fúnjọba rí ní tó kọjá 50 million. Gbogbo ń tápa ni o, láti 1978 títí dàsìkò tá a wà yìí, dàsìkò táyàn wọ́n yẹn, wọ́n ọ́fíìsì JAMB kò remit ní tó lé ní 50 million rí. 50 million náà ni. Ẹ máa bá mi ká lọ, 50 million láti 1978 títí di àsìkò tó fi yan Professor Olóyèdè hùn, almost kọ 50 million òun ni wọ́n remit fúnjọba rí níjọ́ tán ti bẹ̀rẹ̀, ₦50 million.
Bóyá lẹ́yìn pé ìjọba ó tún máa náwó síbẹ̀, wọ́n tún máa náwó sí JAMB yẹn. Tí JAMB ń ríra wọn lọ́jọ́ náà lọ́hùn pé àwọn jẹ́ body kan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ máa náwó lé lórí, bọ́n ṣe ríra wọn nù, tó ṣeé ṣe kó wọn má lè pawó fúnjọba. ₦50 million náà pa yóò yà lé díẹ̀ ní láti 1978, ₦50 million bẹ́ẹ̀ni, tó fi di 2016 tí wọ́n yọ Professor Ishaq Ọlárẹ̀wájú Olóyèdè. Tá bá wo àárín yẹn, ó lé ní 40 years. Ṣùgbọ́n gbà tí Professor Ishaq Olóyèdè dé, apart for titolówó, apart from ọ̀rọ̀ owó, JAMB ti kún fún àwọn exam, kí ló máa ń pè, exam malpractice, kí kan exam malpractice, ká máa lọ jíwèé wò, ká máa ṣe jákujáku yẹn. JAMB ti kún fún kẹ́kẹ́kẹ́, ó ti kún fún kẹ́kẹ́kẹ́. Apart from owó, ẹja tẹ̀ gbósèké kan náà, à ń bọ̀ wá síbẹ̀. Gbogbo àwọn ìwà jàǹdùkú, ọ̀daràn, ìwà mọ̀gòmọ́gó, bẹ́ẹ̀ ká máa jíwèé wò fún exam, ó wà fún un nígbà yẹn tó ń ṣe gbé nígbà náà. Ara àwọn èèyàn tó ṣe pé nígbà náà wọ́n máa ń register JAMB bí ẹ̀mẹ́ta, bí three times, èèyàn kan ṣoṣo, èèyàn kan ṣoṣo. Nígbà tí JAMB fi wà báwọn gbà náà, wọ́n ti mú answer exam JAMB àwọn ọmọ tó fẹ́ ṣe wọn, wọ́n ti mú answer wọn, wọ́n ti mú lọ́wọ́ láti lé. Wọ́n lọ exam ni o, wọ́n ti wá mú answer dání tí wọ́n ti rí question. Ní wọ́n ti lo type tí wọ́n ti ra question, tí wọ́n ti rí gbogbo question, tí wọ́n ti mọ gbogbo nǹkan tí wọ́n bí wọ́n, gbogbo ẹ̀ ni wọ́n ti mọ̀ níjọ́ náà lọ́hùn. Gbogbo ẹ̀ ni wọ́n ti mọ̀, tí wọ́n ti mọ gbogbo question, gbogbo tó tọ̀ kí wọ́n bí wọ́n, gbogbo ẹ̀ ni wọ́n ti mọ̀. Kò sí nǹkan tí wọ́n ní ti mọ̀ nígbà náà ni o. Nígbà náà, apart for ọ̀rọ̀ owó, ká gbówó sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbọ́ ọ̀rọ̀ owó sẹ́gbẹ̀ẹ́ kan. Táwọn yóò máa wá nígbà tí táìpù ti bẹ̀rẹ̀ gan náà, táwọn yóò máa wá special centers káàkiri láti ṣe màgòmágó nígbà yẹn. Lẹ́yìn pé JAMB yẹn jọ náà, ó tún jẹ́ irinṣẹ́ kan tó ṣe pé kò determine pé yẹn lè rí admission. Sọ pé a fẹ́ sọ pé mo ní ta ni Professor Ishaq Olóyèdè ni o. Kò determine pé tí yẹn bá tún ṣe, ẹni yẹn lè rí admission. Kò determine rẹ̀, kò determine rẹ̀. Kẹ́nìyẹn ní ó level tó dáa, tó ṣe pé òun fúnra ẹ̀ ló jókòó fúnra ẹ̀ tó ṣe, kó ní JAMB tó dáa, kò mí pé ẹnìyẹn lè rí admission tó fi wọ institution nígbà yẹn, tí ò ní kò mí pé yóò wọlé. Nígbà náà lọ́hùn, ẹni tí ó bá rí admission o, yóò yà mọ̀yàn ni, yóò mọ̀yàn ni, yóò mọ ẹnìkan ni ni yóò fi rí admission. Nígbà tí ó bá rọ́nà àbáyọ, yóò kàn pé ṣáàjà gbà kan, àwọn course kan tí ó bá lójútùú kan nípa àlọ́ ṣe, ẹjá gbà kan, ẹjá gbà kan níjọ́ náà lọ́hùn. Eléyìí ni oríṣiríṣi nǹkan tó kún kẹ́kẹ́kẹ́ ní JAMB gbà náà nígbà náà, àti kí exam wà kó mọ̀ ní ojútùú tí ẹ pé rándanrandan rédèrèdè ní rándanrandan rédèrèdè, rándanrandan rédèrèdè, rándanrandan rédèrèdè nígbà náà, nígbà náà.
Nígbà náà o, ẹ̀kí jákujàku báyìí ni, jákujàku, jákujàku, jákujàku báyìí ni, kò lójútùú. Ah, Prof try, Prof try, Prof try. Professor Ishaq Ọlánrewájú Olóyèdè, Professor Ishaq Ọlánrewájú Olóyèdè, wọ́n try. Tọ́mọ ní kéèyàn pé ká pé èèyàn wá, èèyàn ni. Ṣùgbọ́n gbà tí wọ́n dé ní 2016, la ilaha illallah, nígbà tán dé ní 2016, wọ́n pa nǹkan dà, wọ́n pa nǹkan dà, wọ́n padà lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo nǹkan tá à ń wí tá a ló ṣẹlẹ̀ yìí, wọ́n sọ́dọ̀ òun gbàgbé. Wọ́n sọ́dọ̀ òun gbàgbé wàláì. Nínú nǹkan àṣeyọrí míì, òun ni pé wọ́n create kíní kan nínú system wọn tó ń pè ní JEHOC, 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 JAMB Opportunity, JAMB Equal Opportunity Group, JAMB Equal Opportunity Group, JAMB Equal Opportunity Group. Wọ́n create ẹ̀, JAMB Equal Opportunity Group. Wọ́n create ẹ̀ nínú Redeem wọn, kò sí tẹ́tẹ́lẹ̀. Professor Olóyèdè ló create ẹ̀, JEHOC. Nítorí wà fún ni pé kò gbọ́dọ̀ jẹ́ pé àwọn tán dá pé, tí wọ́n dá pé nínú èèyàn tán lálàáfíà, kì í sàwọn nìkan náà gbọ́dọ̀ jàǹfààní ẹ̀kọ́. Wọ́n ṣe é pé kó jẹ́ pé gbogbo ẹni tí Ọlọ́run dá tó pé àtẹni tí ò pé, òun ni yóò jàǹfààní ẹ̀kọ́ láyè. Àwọn alábarapá, bóyá ojú ni, bóyá ẹsẹ̀ ni, bóyá etí ni, ẹni ìnira tí ì bá ṣe àwọn ènìyàn, ẹni ìnira tí ì bá jẹ, wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn náà wọ́n láǹfààní àti jàǹfààní ẹ̀kọ́. JEHOC, JEHOC, wọ́n ṣiṣẹ́ tọ ọ̀nà wo ni wọ́n lè gbà ṣàǹfààní fẹ́ni tí òun náà ní ìpèníjà, tó bá yẹ pé ojú, bóyá ojú ni ń dààmú ẹni yẹn ni, pé àwọn wo ni wọ́n gbé tì í tẹ́ni yóò fi láǹfààní àti ṣe exam, tóun náà fi jàǹfààní kìíní ìgbésà. Ok, eléyìí o, ojú ni ìpèníjà títí ẹ̀. Wọ́n try kó jẹ́ pé ojú yẹn o, bó ṣe jẹ́ problem fún yẹn o, kò ní jẹ́ òun ni kò ní jẹ́ kó jàǹfààní ẹ̀kọ́. Tóun náà lè mú tó fẹ́ mú. Tó bá pé etí ni ò bá ní, tí ò gbọ́rọ̀, yóò lè rí tí wọ́n ń kọ. Tó bá kójú ni ò bá rí, ni ò bá ní, ká ní etí rẹ̀ ń gbọ́rọ̀, wọ́n ṣètò bí òun náà ṣe exam kí afọ́jú ẹni tí ò rí náà, òun náà wọ́n ṣe pé afọ́jú náà máa ṣe exam. Kò ní jẹ́ pé yóò jẹ́ pé àwọn tó wà able bí ẹni tó lálàáfíà nìkan ni ó máa kẹ́kọ̀ọ́. Wọ́n ṣe é tó jẹ́ pé àwọn tó wà disable náà, àwọn disable, àwọn náà lè jàǹfààní ẹ̀kọ́. Nínú àwọn nǹkan tí Professor Ishaq Ọlárẹ̀wájú Olóyèdè tán ṣe nìyẹn, tí wọ́n ń gbìjọba JAMB rẹ̀ lónìí. Nínú àwọn nǹkan tán ṣe nìyẹn fáwùjọ. Wọ́n create àwọn section yẹn, group yẹn bẹ́ẹ̀, ẹni tó ní ìpèníjà, ẹni tó yẹ pé arọ ni, ẹni tó yẹ pé afọ́jú ni, ẹni tó yẹ pé adití ni, gbogbo àwọn ìpèníjà tí máa bá àwọn ẹ̀dá tí ó máa ń fa àwọn sẹ́yìn láwùjọ, wọ́n create chances fún wọn pé ok, àwọn afọ́jú yìí táwọn náà ò lè ṣe exam ní tí wọn ò lè, ah, wọ́n yẹ káwọn náà lè jàǹfààní kíní, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wọ́n create chances fún wọn, àwọn náà láǹfààní àti ṣe JAMB nígbà náà, kó lè jàǹfààní àṣeyọrí fún gbogbogbò, kó lè jàǹfààní àṣeyọrí fún gbogbogbò pé ah, kò ní jẹ́ pé àwọn tán láàfíà nìkan ni wọ́n ń jàǹfààní ẹ̀kọ́. Àwọn tí àwọn afọ́jú, àwọn arọ, àwọn míì náà, míì náà, míì náà, oríṣiríṣi àwọn nǹkan tó pé ìpèníjà táwọn mọ̀ láyé yẹn, gbogbo wọn wọ́n ṣàǹfààní yẹn fún wọn débi tẹ́ pé àwọn náà bára wọn láwùjọ táwọn náà wà lókè.
Nínú àṣeyọrí wọn ni pé wọ́n kíní kan báyìí tán create, wọ́n kò náà ní IBAS. Ọ̀tọ̀ ní GEOG, IBAS, a interactive ebook, IBAS, and e-syllabus system, IBAS. Wọ́n create òun náà nínú system wọn, IBAS. Wọ́n create òun náà nínú system tiwọn ní Professor Olóyèdè tí ń gbéjọba lẹ̀ lónìí ní JAMB office lónìí, IBAS, tí ó máa júwe kí ni syllabus tí ọmọ ń kọ́ bọ̀ wá láti secondary, tí ó máa júwe kí ni syllabus tí ń kọ́ bọ̀ wá gan-an, kí ni dédé tí ó yẹ kí ọmọ yẹn fi ṣe JAMB ẹ̀ tí ó fi ní wà useless, tó gbọdọ̀ cover, tí ó cover nǹkan yẹn gẹ́gẹ́ bí ọmọ tóun náà ṣe tán àti wọ yunifásitì. Ìyẹn ó lè ṣàlàyé fún àwọn gbogbo àwọn olùkọ́ tó wà ní secondary school pé ọmọ tẹ́ ẹ̀ prepare láti cover àwọn nǹkan wọ̀nyí, àtẹ́pọ̀ ọmọ yẹn ẹ̀ rí ọ̀rọ̀ rẹ̀ yẹn jù dáadáa ni pé bẹ́ẹ̀ ṣe ṣe ni o, tí ó fi dé bíi tí ó fi meet up. Wọ́n tún ṣe tó pé táwọn bá ṣe bẹ́ẹ̀, yóò affect ọmọ yẹn ní exam. Wọ́n ṣe kínní yẹn débi tẹ́ pé kínní wọ́n fi kínní yẹn ṣàlàyé fáwọn teacher secondary school pé tọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ prepare àwọn ọmọ yìí nì tẹ́kí tẹ́ ẹ̀ bá prepare rẹ̀ bẹ́ẹ̀, tó bá débi exam JAMB, yóò affect rẹ̀. Pẹ̀sọ́ léèdè wọ́n ṣe yìí náà. Báwo lẹ ṣe fẹ́ mójútó àwọn curriculum kínní, àwọn kí wọ́n ti ń pè lábáwá, àwọn mọ̀náyìí, kí báwo lẹ ṣe fẹ́ mójútó lẹ́yìn tó ṣe pé gbogbo bẹ̀ ní exam yẹn ó cover, tó ṣe pé tọmọ yẹn bá gbọ́ JAMB, kò ní fail, kò ní dààmú? Àwọn nǹkan yẹn láti secondary school ni ó ti máa prepare rẹ̀ pọ̀ tí ó lóun ó ṣe ní JAMB débi tí òfin ní wàhálà. Ó wá kó lọ́rọ̀ pé ọmọ kan rí, ọmọ kan ò rí. Wọ́n ti automate ẹ̀, wọ́n automate ẹ̀. Orí system lọmọ yẹn ó ti download ẹ̀ fún rẹ̀. Tó bá ti débẹ̀ fún rẹ̀, yóò tún ká ibi tí lè wà ní, ibi tí lè wà ní, ibi tí lè wà ní. Tó yẹ kí bí nǹkan bá ti wá ń dàgbà sí ni wọ́n fi máa wá change àwọn kìnìún yẹn kí ẹ̀kọ́ lè lójútùú. Nínú àwọn nǹkan àṣeyọrí tí bàbá yẹn mójútó nù. Lẹ́yìn náà, nínú àwọn àṣeyọrí yẹn, káwọn máa nínú márùn yẹn, káwọn yà kán bẹ̀ náà tí mo wí ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé n tó dín díẹ̀ lógójì ọdún tí mo sọ ńlá kọ̀ọ̀kan, owó tí àwọn JAMB ń remit ta ní láwọn àsìkò yìí sígbà tí olóyè débẹ̀ yẹn, tá à ń sọ pé almost 50 million gbogbo àsìkò yẹn, gbogbo láti 1978 dà àsìkò tí olóyè débẹ̀, gbogbo tí JAMB remit kò ju 50 million lọ, ₦50 million. Ẹ̀dí àríyàn mú o, ẹ̀dí àríyàn mú o. 50 million láti 1978 di àsìkò tí wọ́n gbàjọba fún báyìí, tí wọ́n gbé fún báyìí, 78, 50 million gbogbo ohun tí JAMB pa di àsìkò tí wọ́n débẹ̀ wọn ni mo ń sọ o. Nígbà tí President Olóyèdè débẹ̀ tó ń láwọn ta fọ́ọ̀mù, àwọn sì gbá àwọn sa gbogbo owó tí wọ́n remit sí àkáǹtì government, federal government lọ́dún náà, lọ́dún àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ débẹ̀, ó lé ní 7 billion, ₦7 billion. Ẹni tí mo ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Professor Ishaq Ọlárìnwájú Olóyèdé. Torí topic program yìí ni pé ta ni Professor Ishaq Olóyèdé? Mo fẹ́ gbé wá fún gbogbo ayé kárí pé tálẹ́ ní yìí gan, ta ni Professor Ishaq Ọlárìnwájú Olóyèdé tí wọ́n ń hand over ìjọba lónìí yìí fún ẹni tí ó fẹ́ gba ipò wọn jókòó lórí iṣẹ́ registrar JAMB fún gbogbo Nàìjíríà? Tálẹ́ nìyẹn? Òun ni mo ti ń sọ̀rọ̀ láti ẹ̀ka yẹn. Mo ti wá ka àwọn nǹkan márùn, ṣùgbọ́n nínú márùn yẹn, ẹja amọ̀ ẹ̀yọ̀ kan náà nínú ẹ̀ ni láti 1978 di 2016 àbí ẹ̀ tí wọ́n dé orí ipò yẹn, owó tí JAMB ń remit sí àpò ìjọba gbogbo ẹ̀ yányán láti 78 dàsìkò yẹn, 50 million ni. Nígbà táwọn wá débẹ̀ tí wọ́n ta fọ́ọ̀mù, Wọ́n sì gbá tó ń ṣàwo gbà tán fẹ́ sọ iye tí wọ́n remit sí àpò gọ́ọ̀mẹ̀ntì, ó jẹ́ 7 billion, 7 billion, ₦7 billion. Ẹ wo iye millions tá a rí mẹ́ nínú bílíọ̀n kan, mílíọ̀nù mílíọ̀nù ọ̀nà 1,000, òun ni bílíọ̀nù yọ̀ kan. Wọ́n jẹ́ mílíọ̀nù ọ̀nà 1,000 méje, 7 billion. Mílíọ̀nù ọ̀nà 1,000 lọ́nà méje, òun ni wọ́n remit sí àkáǹtì ìjọba, ₦7 billion, ₦7 billion. Àwọn tí wọ́n gbé program yìí fún mi nínú àwọn èèyàn tá a jọ wà pẹ̀lú Professor Olóyèdè ni wọ́n ní kémi sọ ta ni Professor Ishaq Ọlánrewájú Olóyèdè, ìkànnì àwọn SAN wa ní Nàìjíríà. Wọ́n sọ fún mi bẹ́ẹ̀ pé Sheikh Labib, níta fẹ́ kẹ́yìn ṣe nígbà tẹ́yìn ò sí lè ẹ̀yìn wẹ̀wùlẹ̀ lẹ́wọ̀n Àbújá ẹ̀ tiẹ̀ sí Nàìjíríà báyìí, ẹ lọ sọ ta ni Professor Ishaq Ọlánrewájú Olóyèdè. Mọ̀ọ́dù topic tó fi mi nù pé kí n lọ sí wa. Wọ́n sì ní àwọn tẹ̀ jẹ́rìí mi pé at least 70% màá retreat. Mi ti lọ ibi ọ̀rọ̀ Olóyèdè nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ bó ti bẹ̀rẹ̀ ayé wọn o, tó fi di pé wọ́n jẹ́ òǹláwà ní tán jẹ́ sùmùrà àti gbogbo òrìn àjò tán rìn nígbà tán wà lé kéwú ní tí lọ bẹ̀ o, tán fi tún lọ sọ́dọ̀ bàbá Alágége mi tí lọ bẹ̀ o, tán fi dé Ìbàdàn mi tí lọ bẹ̀ o, tán fi wọ̀ lọ́rin mi tí lọ bẹ̀ o. Mò ń yìn sọ̀rọ̀ performance wọn níbi ọ̀rọ̀ ìwé láti bẹ̀rẹ̀ wọn títí tán fi di VC ní Ìlọrin, títí tán fi di registrar JAMB yìí, òun ni mò ń sọ náà. Torí JAMB, ọ̀rọ̀ ti JAMB ni mo fẹ́ ṣàdúrà rẹ̀ fún wọn lónìí tí wọ́n ń fi sẹ́lẹ̀ lónìí, títẹ́ náà wọ́n ti tán lónìí níbi JAMB. Àtúbẹ̀lọ́hùn fún wọn kọ́lọ́hùn tó bá promote wọn sókè sí. 7 billion, ₦7 billion ni wọ́n remit ní ọdún kan ṣoṣo, lẹ́yìn tí àwọn tó ń bá bọ̀ láti 1978 tí wọ́n remit 50 million fún gbogbo ọdún yẹn ní tí kò dín ní 40 years yẹn láti 1978 ní ká pé abẹ́ pa ọgbẹ́ ẹ̀pọ̀ ní o, kéde pé lọ́dún kankan o. Gbogbo tí wọ́n pa, gbogbo tí wọ́n remit sápò gọ́ọ̀mẹ̀ntì láti 1978 di 216 yẹn, gbogbo ẹ̀ jẹ́ ₦50 million, tí Olóyèdè dẹ̀ remit 7 billion ní ọdún àkọ́kọ́ tán kọ́ débẹ̀, ọdún kan ṣoṣo, bílíọ̀nù 7. Ká fi compare 50 million ọdún gbọ́n láti 78, 1978, ká fi compare rẹ̀. Ẹ get tí túmọ̀ sí kó fi yí wa pé JAMB ń rí owó, wọ́n ń pa owó. Ó fi hàn bẹ́ẹ̀ pé JAMB ń pa dẹ̀ǹdẹ̀ owó. Ń pa owó. Ṣùgbọ́n bó ṣe wá di pé ìjọba wàá rí nǹkan kan bẹ̀ yìí tọ́, ó yí Ọlọ́run, ó sì yí àwọn tán fi síbẹ̀. Ó yí Ọlọ́run, ó sì yí àwọn tán fi síbẹ̀. Accountability àbí transparency, kí kéèyàn ó remit owó ìjọba dédé tí ó jẹ́, dédé iye tó jẹ́, òun lẹ́rìn o. Wọ́n wà transparency. Professor Olóyèdè wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì kan ní tó sọ pé ẹni yòówù tó wá ti wà nínú dúkìá ìjọba àbí sísítẹ́ẹ̀mù ìjọba tí wọ́n ń jẹ owó ìjọba, ó súnmọ́ kó má ráàánú Ọlọ́run, ó súnmọ́ kó má ráàánú Ọlọ́run, tí ń jẹ́ lọ́nà àbòsí, tí ń jẹ́ lọ́nà àìdá, káwọn fẹ́ fọ́ọ̀lù sírú bẹ́ẹ̀ ló jẹ́ nǹkan tó ń bẹ̀rù. Àwọn ọdún tó wá tẹ̀lé ọdún àkọ́kọ́ yẹn, ọdún àkọ́kọ́ mọ̀ kàn ní 7 billion. Àwọn ọdún tó wá tẹ̀lé ọdún kejì kò dín ní 10 billion, kò jẹ́ seven mọ́, bíi tens, 10 billion, 11 billion, 9 billion, 9 billion, 10 billion, 11 billion. Ọjọ́ àkọ́kọ́ ní 7 billion. Àwọn tó wá ń tẹ̀lé, ó tún wá increase sí. Lẹ́yìn eléyìí wọ́n tún kí ní kan tó ń pè ní cap.
Consolidated Admission Processing System tó connect university àti JAMB papọ̀, CAP. Ibẹ̀ ni wọ́n ti máa wo kí ni wọ́n gbà ní O level, kí ló gbà ní program rẹ̀, báwo ni university ó ti connect mọ́ JAMB tí wọ́n fi mọ ọmọ wo ló pójú òṣùwọ̀n gangan náà àwọn ọmọ tó ń ṣe SAM. Òun ni CAP yìí. Kò fi lè ra admission tí ò ní jẹ́ pé ẹni tó lójútùú, ẹni tó rìn dáa ni wàá ní admission tó ń wàá jókòó lé, tẹni tí ò lójútùú wàá rí admission. Òun ní jẹ́ ká dá CAP yẹn kalẹ̀. Jẹ́ pé ẹni tí ó ní higher score, òun ò ní níbi wọ school, ẹni tó wá ní lower score, òun wà wọ school. Wọn ò fẹ́ kó máa rí bẹ́ẹ̀ náà fi dá CAP yẹn kalẹ̀. Ta ló dálẹ̀? Professor Ishaq Ọlárẹ̀wájú Olóyèdè. Eléyìí jẹ́ kó street jẹ́ pé ẹni tó lẹ́tọ̀ọ́ yóò lè gbẹ̀tọ́ rẹ̀. Wọn ò ní sàbòsí fẹ́ni tí ó yẹ kí kó gba nǹkan kan tí ò wá fi ní rí ẹ̀tọ́ yẹn gbà. Wọn ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀, wọn ò ní ṣèjàmbá fún un. Ó fi jẹ́ pé ẹni tí wọn bá ti fún ní admission yóò ti mọ̀ pé ah, òun ti ní issue kan sí kejì ló fà tó wọn fẹ́ admission, kí ẹ ṣe kí wọ́n ṣàbòsí fún òun. Eléyìí jẹ́ ọ̀kan náà àwọn nǹkan tí Professor Olóyèdè create tó jẹ́ pé ó ṣàṣeyọrí tó pegedé nínú ìjọba wọn. JAMB ni ó wo pé ẹni tí wù anything tí àwọn tó bá upload, àwọn verify lọ́hùn pé sí kíní ilé ẹ̀dá bẹ́ẹ̀ sọ yẹ kó gba bẹ́ẹ̀ nínú àwọn ètò tí wọ́n ṣe nìyẹn. Yóò lè jẹ́ pé ọmọ tí ó wọlé yẹn, òun náà ó ti confirm rẹ̀ pé yes, òun pegedé, tí ó ti lójútùú níwọ̀n bá tiẹ̀ kó tó wọlé. Yóò lè mọ̀ pé n tó lè mú òun wọ yunifásitì àbí education àbí poly, ah, n tó bá ṣẹ́kù lẹ́yìn báyìí, òun gbọ́dọ̀ mójútó, torí wọ́n ti jọ́ tóun náà ti rí i pé yes, tí bá ṣe pé òun mójútó kínní yìí, òun ò ní níbi wọlé, yóò wá lè mójútó ń tó kù. Ilé ìjọ kan náà ṣe tí bàbá ní ọ̀bẹ ìjọba tán ètò ajálẹ̀ mọ́ rẹ̀ tó jálẹ̀ mọ́ rẹ̀ nígbà kan ẹ̀rì pé gbogbo alágbọ́ nínú ìyìnbọn tó pé ejò kówó jẹ nínú gbogbo ọmọ Nàìjíríà, kò sẹ́ni tí ò ní gbọ́ kínní yẹn tán ní ejò kówó jẹ ní ọ́fíìsì JAMB. Tán ní ejò kówó jẹ time tí prof dẹ̀ dé sí time yẹn ni tí wọn ò tí rojú tuntun lọ́nbẹ̀ gangan, tán ní ejò kówó jẹ. Time tí prof dẹ̀ dé síbẹ̀ yẹn, time yẹn àyígbà wọn àti sáré kó tí wọ́n kò jẹ ká ní wọ́n fẹ́ jẹ́ ní tí wọ́n ń kówó jẹ, torí gbà tán sọ pé ejò ń kówó jẹ nígbà yẹn. Láti gbà yẹn ni wọ́n ti dúró pé àwọn èèyàn wọn ò ní fọwọ́ sanwó mọ́ báyìí, tó máa sanwó tú Remita, pé ẹnì kan ò ní máa lọ fi ọwọ́ rẹ̀ sanwó báyìí mọ́, wọ́n máa lọ sanwó tú Remita. Wọ́n ní wọ́n ò ní fara mọ́ kẹ́nìkan máa lọ sanwó tú Remita mọ́, pé wọ́n máa fowó wọn sanwó jàre, pé tú Remita ni wọ́n fi máa sanwó, ẹnìkan kan ò ní fi ọwọ́ ara rẹ̀ sanwó mọ́. Nígbà kẹ́nìkan lọ fọwọ́ ara rẹ̀ sanwó mọ́, tú Remita ní time yẹn, nígbà tó ń sọ pé ejò ń kówó mì ní JAMB. Tẹnìyẹn ó fi wá sọ pé àbí kóun bọ àbí kóun jẹ́wọ́ ìjọba mọ́lẹ̀, òun ní faramọ́, ẹ máa lọ sanwó tú Remita. Nínú àwọn tá a lè pè ní àṣeyọrí wọn ní culture of higher accountability tí Professor èèyàn Olóyèdè láṣeyọrí rẹ o nígbà yẹn. Òun ni kéèyàn ní muhasaba, alimuhasaba wọ́n fẹ́ pé o, òun ni kéèyàn máa yẹra rẹ̀ wò, kéèyàn fúnra rẹ̀ kó máa pèrè ẹ̀ lẹ́jọ́, kí wọ́n fúnra rẹ̀ gan kó o pèrè lẹ́jọ́, kí ni mo ṣe tó dáa, èwo ni mo ṣe tí ò dáa.
Olóyèdè tún nìyẹn, Professor Isaac Ọlánrewájú Olóyèdè, wọ́n ní muhasaba. Kéèyàn wò pé yẹ ń pera mi lẹ́jọ́ sí kóòtù ọkàn mi pé èwo ni mo ṣe tí ò dáa, èwo ni mo ṣe gan tó dáa, èwo ni mo kù díẹ̀ káàtó sí, tẹ́yọ̀ fún wa di àtọ́bí mọ́ ṣe bá wí báwọn yẹn ṣe máa ń dá Nàìjíríà yẹn tẹ́bí tó wá tó wà lórí ṣíà kan òbí dákẹ́ ẹlẹ́fẹ́ kọ̀rẹ́tẹ̀. Kì í ṣe ti Professor Isaac Ọlánrewájú Olóyèdè, wọ́n ní muhasaba tí mo á wò pé nítorí wù mí ni mo lè ṣe rárá. Olóyèdè ò níyẹn. Nígbà míì tán bá ṣe àwọn ètò ìsáàmù yẹn, táwọn nǹkan kan míì, àwọn nǹkan bíi rubbish mi bá ṣẹlẹ̀, tí nǹkan kan mi ṣẹlẹ̀ tó fẹ́ affect nínú tọ́ga ní Professor Isaac Olóyèdè tán ní ni pé wọ́n tún jáde, wọ́n tún abẹ̀bẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà: ẹ jọ̀ọ́ má bínú o, àwọn kìíní wa tá a lò báyìí ló ṣe báyìí o, ẹnì kò síbẹ̀ rí. Professor Olóyèdè á jáde, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ tó jẹ́ ẹ̀rọ, wọ́n jáde, wọ́n á bẹ gbogbo ayé lé lórí. Kì í ṣe ẹ̀rọ à ń kó jẹ ní sọ o, ẹ̀yàn kí gbogbo àwọn system yẹn, engine náà ni wọ́n. Tí kankan bá wá ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan tó pa ètò yẹn lára díẹ̀ bákan, Olóyèdè ó jáde, wọ́n á bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀, wọ́n bẹ̀bẹ̀ lórí ẹ̀. Nǹkan tó ń pè ní mọ̀ọ́sábà nìyẹn. Kéèyàn fúnra ẹ̀ máa pèrè ẹ̀ lẹ́jọ́ pé ah, eléyìí kíní yìí ó kú díẹ̀ kàtó ń bí, kó wá jáde kó máa bẹ gbogbo ayé: ah, kíní yìí, ah, ó kú díẹ̀ káàtó, ṣùgbọ́n a mójútó next year, kò ní bẹ́ẹ̀, eléyìí báyìí o, eléyìí fúnra wọn ni wọ́n mọ̀ sọ fúnra wọn. Gbẹ̀yìn public, ẹ má bínú o, báyìí ni kíní ṣe rí o, báyìí ni kíní ṣe rí o, ah, bó ṣe rí àwa náà ni pé ó kú díẹ̀ káàtó ń bí yóò gbà tí wọ́n sọ lọ́hùn. Èyí báwọn. Ọ̀rọ̀ míì tó wá ti ń dá wà láàlẹ́ táwọn èèyàn fẹ́ gbọ́ wọn yé, wọ́n jáde, wọn ni ah, kò rí báwọn báyìí lórí, kò rí báwọn báyìí lórí, kò rí báwọn báyìí lórí, kò rí báwọn báyìí lórí. Bó ṣe lu gbogbo gbèsè ayé wọn nìyẹn lórí àga registrar JAMB. Kò ní jẹ́ pé àákàndóńdó pé àti ṣe àṣẹ náà nù, kí lè fẹ́ ṣe sí, kí ni nǹkan tó fẹ́ ṣe, wọn ò dúndò bẹ́ẹ̀, kí lè ṣe fún wa lórí ẹ̀. Ó jẹ́ smooth running tó connect ètò ibi tíjọba wà àti tá à ń pè ní gbogbo àwọn èèyàn tí ò ní jẹ́ pé àwọn tán wà ń ta wọn ò tiẹ̀ mọ́ tán sínú ilé, gbogbo tán sínú ilé. Prof Olóyèdè yóò kó jáde ní gbogbo tá à ń ṣe ni o, ẹ má wulẹ̀ nàgà òun ni. Olóyèdè wọ́n fi àyè bẹ́ẹ̀ lẹ̀, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tán ṣáájú yẹn, kò rí bẹ́ẹ̀. Àwọn fààyè bẹ́ẹ̀ lẹ̀, wọ́n fààyè bẹ́ẹ̀ lẹ̀ gidigidi, wọ́n fi àyè bẹ́ẹ̀ lẹ̀ pé ah, ẹ correct mi. Táwọn náà bá ṣe nǹkan kan tó ṣe díẹ̀ káàtó, àwọn jáde, ibi bíi kíní ìkú síbẹ̀ o. Táwọn bá sì ṣe nǹkan kan bákan tẹ́ ẹ understand ẹ̀, wọ́n jáde, wọ́n ṣàlàyé ah, bó tiẹ̀ kó rí gan la ṣe ṣe báyìí, nítorí báyìí, nítorí báyìí, nítorí báyìí, nítorí báyìí. Táwọn bá ṣe bẹ́ẹ̀, yóò lè fún ọ láyè pé ibo ló yẹ káwọn sẹ́tọ̀ pé ibi tó kù sí o. Eléyìí jẹ́ díẹ̀ nínú àwọn nǹkan tí mo lè sọ nínú àṣeyọrí wọn níbi academic wọn. Níparí, wọ́n tún wá jẹ́ ẹni tí ó mọ̀ọ́re, wọ́n mọ báwọn ṣe ń bọ̀ láti ìpìlẹ̀. Yá ìpìlẹ̀ mi rèé tó kí Olóyèdè ọ̀nà tí wọ́n tí kódà èèyàn lè pè wọ́n mọ̀lẹ́ka Ọlọ́run ni, ṣùgbọ́n wọ́n special ní gbogbo èèyàn, wọ́n special nínú gbogbo èèyàn. Wọ́n sì lò gbèsè ayé wọn lọ́dọ̀ àwọn àfa wọn, bàbá wa àgbà nífọ̀n wọ́n jẹ́ ọmọ kéwu bàbá àgbà láì gbà mí, wọ́n ṣẹ́gi, wọ́n lo odò lọ́pọ́n mi, gbogbo ohun tí èèyàn máa ń ṣe ní hídímọ́ gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Wọ́n ṣẹ́gi, wọ́n tẹ́yìn lọ odò tí wọ́n máa ṣe hídímọ́, tí wọ́n máa ṣe hídímọ́ àwọn àfáà nulẹ̀, wọ́n lọ pọnmi lódò ní Professor Olóyèdè. Wọ́n ṣẹ́gi ta fáwọn àfáà, kì í ṣe kí wọ́n ń tagi mọ́mí ni o, wọ́n lọ ṣẹ́gi ní oko tí táwọn ìyàwó àfáà fi dáná. Wọ́n gbélé kéwú, wọ́n gbé láwà ní, wọ́n kéwú àkúnlẹ̀ kí wọ́n jókòó ní fọ́n kan tó wá ṣẹ̀ṣẹ̀ wá tún jọ gbéra àtàwọn àtàfà wọn lọ sọ́dọ̀ bàbá àgbà láìgbà mi ní Ọ̀fà. Àwọn àjọ wà ń bẹ̀, àwọn àjọ wà ń bẹ̀, wọ́n pẹ́ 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 pẹ́, wọ́n kéwu wọn tán. Tí a kan bẹ tán pé ní Al-Askar, Mukhtasar Khalil, egungun ni, egungun ni, egungun tó le tó ṣòro fọ́ nínú kéwù ni. Kódà tíra yẹn gan-an náà fi ṣe dòktóra wọn. Wọ́n ké ní àyígbà mi, wọ́n dá àfa àtányányán, bàbá wọn sọ wọ́n lè ráúráú. Wọ́n á fẹ́ rìnrìn àjò academic program. Ah, ọmọ yìí, àfikún ọmọ yìí wá ní kó ní certificate. Wọn wọ̀ pé ilé kéwù làwọn lè lọ tó ń fọwọ́ certificate. Wọn wá gbé sọ̀tọ̀ fàwọn alágègè bàtà débẹ̀ pàápàá láàrin ọdún kan, wọ́n ti rí admission sí Uni Ìbàdàn. Bọ́n ṣe wọnú lé sínú àwọn academic line yẹn, wọ́n máa ń bá a lọ, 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 bá a lọ. Wọ́n pàdé àwọn àfa, wọ́n pàdé àwọn àfa tó pọ̀ táwọn náà gbára wọn kọjá. Wọ́n pàdé àwọn àfa tó gbára wọn kọjá. Ọ̀rọ̀ yẹn gùn gan ni, nítorí pé mo ti ń láwọn àlejò, àwọn tó wá kí mi, tó ń jẹ́ àwọn èèyàn wa láti Nàìjíríà. Wọ́n pàdé àwọn àfa, wọ́n pàdé àwọn àfa. Ó ṣeéṣe kí n tún kọjọ́ sísọ rẹ̀ kó tún pé, àmọ́ Ọlọ́run ní jẹ́ kó jẹ́jọ́ kú wọn àtijọ́ kú tiwa náà. Wọ́n pàdé àwọn àfa, wọ́n pàdé àwọn àfa, wọ́n dẹ̀ ní wọ́n ní wúlò tó pọ̀ nígbà tán wà ní inú Ìlọrin, tán jẹ́ fíìsì síbẹ̀. Èmi jẹ́ dàkàtẹ́ kí n máa ń lọ bẹ̀ fáwọn èèyàn níṣẹ́, ń lọ gbaṣẹ́ lọ́wọ́ wọn fáwọn èèyàn níṣẹ́. Àwọn tó fẹ́ ṣe admission tí mo ṣe bẹ́ẹ̀ yẹn, ah, kì í sọ̀rọ̀ 3,000 èèyàn ní admission, jù bẹ́ẹ̀ lọ. Táàtì ẹ̀rọ àwọn ẹlòmíì ìkan wá ń bẹ́ náà admission tí mo ṣe gbà yẹn. Nínú àwọn admission yẹn, ìmọ̀ ń yà mí lẹ́nu dùn ní ọmọ yẹn. Ó lè ṣe ní tí mo tẹ̀sí ọmọ yẹn gan mọ́. Ọlọ́run jẹ́ kẹ́mi rẹ̀ ogun, ó dà kọ́ ọmọ Ìbàdàn lọ́mọ yẹn, à ń pè ní Saheed. Ọmọ mi kan à ń pè ní Labib, òun ló mú wá bá mi lọ́ọ̀dún náà. Ọmọ yẹn mọ̀wé gan, ọmọ yẹn gbárí ní ọmọ Saheed, ó gbárí, ó gbárí gan. Mi ò rí rẹ̀ dáhùn láyé nípa kéèyàn gbárí níbi ìwé. Kò fail rí níbi JAMB rẹ̀ rí, kò fail níbi JAMB láyé. Tó wá dẹ̀ fẹ́ mú àwọn kíní cut off mark yẹn, ní máa ń mú kọjá tó fẹ́ tó wá lọ pé wọ́n pé fún medicine o, àwọn fẹ́ kí ẹni tó bá jẹ́ ọmọléèwé o tó ṣe exam JAMB o, ó gbọ́dọ̀ ní cut off mark rẹ̀ gbọ́dọ̀ jẹ́ bíi 400, 400. Ọmọ yẹn máa mú bíi 1,000 kìíní kan. Bẹ́ẹ̀ ni mi fi kó ọmọ yẹn. Ó sì ṣe kó pàdé fídíò mi yìí, kó máa ràn pé, ah, èmi ni Sheikh Labib sọ. Ọmọ yẹn jẹ́ Saheed, ọmọ Ìbàdàn ni, ó gbárí gan. Ọmọ mi kan tó ń gbé Labib, òun ló mú ọ̀rẹ́ rẹ̀ ni. Ó wá ní ó ti tó ọdún 7 tó ti ń ṣe exam JAMB pé tí kò rí bí wọ yunifásitì, ó dẹ̀ ń pass. Wọn kó ti gbogbo ọdún 7 òun, wọn kó lẹ́yìn wá bá mi. Ọmọ yẹn wá pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ ọjọ́ náà ní àgbàjì, wọn á kó bá mi. Mo wá wò ọdún kìíní, bí kò máa mú 700, bí 900 cut off of mark, 1,000 kìíní kan. Mo wá wo èyí tó wá jẹ́ tọdún yẹn tó fi déwájú mi, wọ́n ti wá ti portal. Wọ́n wá ní tóun tẹ̀ bá wá ní pé nǹkan tó ń ṣe òun gangan tóun fi nídìí kóun orí mi gangan ni pé tóun bá ti lálàá pé òun gbọ́bìnrin sùn lójú oorun báyìí, wọ́n ti mọ̀ pé school ọdún yìí náà òun ọ̀tún ní wọ̀. Kí ni mo lè báwọn ṣe? Ìyànjú wo ni mo lè báwọn gbà tó ṣe pé bóun ṣe ń bóbìnrin sùn lójú oorun yìí, tóun mọ̀ pé òun ló jẹ́ problem fún àti mọ́rí school wọ̀ yìí, kí ni mo lè báwọn ṣe? Òun ti mọ̀ pé tọdún yìí ti bọ́, kò ṣeé ṣe mọ́, ṣùgbọ́n kí n báwọn yanjú kí ni lọ́dún tí ń bọ̀ òun tún pass náà ni tó dáhùn lójú. Wọ́n ní gẹ́gẹ́ bí èrò tiẹ̀, wọ́n believe pé bó ṣe ń bá obìnrin sùn lójú oorun yẹn ló fi ń níjàkulẹ̀ tí ó ń ṣe ọ yìí. Gẹ́gẹ́ bí èrò tiẹ̀, ó dà ká sọ pé èmi náà gbà bẹ́ẹ̀ fọ́ mọ́ wà wọ́rí. Ṣé tọdún yìí ti bọ́ ni? Ó ló ti bọ́, ó náà ti close portal láti bí oṣù 2 àbọ̀. Mo ní mi ò gbà bẹ́ẹ̀. Àwọn bàbá mo ní system university ni, nítorí wọ́n ti close portal, kò ṣeé ṣe mọ́. Nítorí wọ́n ti close portal, ó ti ìyún ti lọ nìyẹn. Bá ní to me, jẹ́ ká dọ́dọ̀ prof. Níjọ́ tó máa yẹ wá sọ́dọ̀ mi, ó jíjọ jímọ̀ báyìí, àwòdẹ̀ lọ́wọ́ àsì ní abáyàwó bí tàbí wọ́n ti wá sí. Wọ́n á ní mi wá nílé ráyè lónìí, jẹ́ ká sọ di ọ̀la àbí Sunday. Ó wá wá ní Sátidé, ó bá mi lé kéwú. Ah, mo ní ilé kéwú bá mi nílé ráyè, jẹ́ kó dàrọ̀ ọ̀la Sunday. Ọmọ yẹn wá wá Sunday, ó jí wá bí aago 7. Wọn ò kí jẹ́ sáré gbọ́ bùkátà ọmọ yìí lónìí. Èmi àti ẹ̀ àtọ̀rẹ́ rẹ̀ tó mú àwọn làbíbù yẹn, abájọ lọ sí ọ̀dọ̀ Professor Ishaq Ọlánìwájú Olóyèdè, tí wọ́n jẹ́ registrar JAMB lónìí yìí mọ̀, tí wọ́n ń gbéjọba lẹ́nìkan lọ́wọ́ lónìí. Ìgbà náà wà ní VC University. Gbàtà débẹ̀, N bá sọ bọ̀rẹ̀ fún wa ní à kò wọlé, ẹ jẹ́ kí n wo àwọn kíní rẹ̀. Wọ́n bá gbé àwọn kíní result JAMB rẹ̀, wọ́n bá kó wo jáde bíi méje. Prof wo wọlé ọkọ, wọ́n sàn yanu, wọ́n tún wọ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀kẹrin, wọ́n sàn ń wo lọ, wọ́n sàn ń wo lọ, wọ́n sàn ń wo lọ. Wọ́n wá wo lórí ẹlẹ́ẹ̀keje, èyí tí ọdún yẹn gangan tí wọn ò tún mú wọn ni, wáyé tí wọn ò pick wọ, wáyé tí wọn ò pick wọ fún pé kó wọ school látọdún 7, wàá ti parí gan. Ọmọ yẹn medicine ló fẹ́ read, ó mọ̀wé gan, medicine ló fẹ́ read. Ní kí ló dé tí wọn mú ẹ kéèké? Ẹni yẹn jẹ́ PA wọn, Kazeem ní jẹ́ bàbá mọ̀lẹ́ wá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí ọmọ yìí ń pass látọdún 7? Kí ló dé tí wọn ò mú? Professor Olóyèdé, bàbá yẹn káì, policy pọ̀, policy pọ̀, policy pọ̀ ní látọdún 7, kí ló dé tí wọn ò mú? Àtẹ̀mí àti wọn àtọmọ yẹn àti PA wọn, àjọ ń wúra nù ibi tá a jókòó sí nínú ìyàrá ìgbàlejò wọn ní ilé wọn. Wọ́n bá ní ok, wọ́n bá ní kó mú yẹn wá fún wọn. Wọ́n bá mú biro green wọn, wọ́n bá kọ nǹkan lórí. Ó yá, mo lọ sí school, ẹ lọ sí portal. Wọ́n ti tí o láti bí oṣù 2 wọ́n ti ti portal o. Wọ́n ní kó lọ sí portal fọmọ yìí. Wọn ò mọ ìyá rẹ̀ rí o. Professor Olóyèdé, wọn ò mọ bàbá rẹ̀ rí o, wọn ò mọ family kankan rí. Ẹ̀kọ́ náà mọ̀ lára ẹ̀, ẹ̀kọ́ lásán náà lára ẹ̀. JAMB ọdún 7 ló ń pàṣẹ tó báyìí, ó tún mú medicine lọ́mọ ẹ̀fẹ́ rídìí, ó tún ju cut off of mark tí wọ́n fún medicine lọ, ó jù lọ bí kò mú 700, 1,000 kìíní kan. Èmi ní belief nínú pé kò ní ìdí kan ṣẹ̀ṣẹ̀ máa ń sọ pé àṣẹ kìíní kan kó tó kó jẹ́ àlọ́dọ̀ fíìsì èèyàn tó ní principle ní. Wọ́n tó wá di Monday kó lọ wo ó kọ̀ ẹnu portal. Ọmọ yẹn nìkan náà ṣe portal yẹn fún ní ọdún yẹn. Wọ́n dẹ̀ ju kíni orúkọ rẹ̀ síbẹ̀. Ó dẹ̀ nǹkan bí aago bíi 11 àárọ̀, ọmọ yẹn kan pè mí ní, "Bàbá, ṣé wàá ń lé mu ní mo alágbàjì? Bàbá, mo ti rúkọ mi o." Àtọ́dún yẹn tọmọ yẹn ti wà ní school yẹn tí ọmọ yẹn mọ́ dòsí. Èmi náà ti fojú mi kàn mọ́. Wọn lọ ti di doctor, ó ti di doctor, tọ́lọ́ náà ti ń ṣiṣẹ́ hospital kan. Ọlọ́run má jẹ́ kí ọmọ yẹn náà má jẹ́ kó lókùkù rẹ̀ mi láyé, kó jẹ́ kẹ́mi rẹ̀ ogun. Tọ́lọ́ bá tún yàtọ̀ pàdé lórí ilẹ̀ ayé, kọ́lọ́n jábọ̀ dáadáa. Wọ́n jọ bá wà náà nínú wàhálà. Wala la hawla wala quwwata illa billah. Professor Olóyèdé, ẹ̀dá kan tó straight ni wọ́n, straight. Wọn ní mọ̀gòmọ́gò báyìí nínú wa, ọ̀kan báyìí ni wọ́n ń lọ. Wọn jọlá, wọn ṣe jìbìtì, owó oṣù wọn náà ń gbà. Ọlọ́run kójọ àtúnbẹ̀ lọ́hùn fún wọn àyè tó tún ga mí, kọ́lọ́n bá gbé wọn débẹ̀. Wala la hawla wala quwwata illa billah. Mo rí kí ni message àwọn èèyàn tán pè mí fún ọ̀rọ̀ bàbá wa kan sọ pẹ̀lú gbọ́dọ̀ máa yanjú ẹ̀, àmọ́ kò lè jó ní ìmọ̀, insha Allah. Professor Ishaq Ọlárẹ̀wájú Olóyèdé, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Wala la hawla wala quwwata illa billah al-aliyyil azim. Ma sha Allah, la quwwata illa billah al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.